Oseni Badrat Ayọ̀ọ́lá.
Jésù mi,
Ẹ máa jáde wá o, Mrs.
tìrẹ ni,
Safuriat Alaka Àmọ̀kẹ́,
gba gbogbo ògo.
Mrs.
Jésù tìrẹ ni,
Fausa Teslim, Mrs. Mojísọ́lá Àjídé.
gba gbogbo ògo.
Ṣé ẹ̀yin lẹ́ni supermarket Àjídé supermarket? Ó ti dá abẹ́ yẹn o.
Jésù tìrẹ ni,
Mrs. Ọmọlára Ìyábọ̀ Olóòkun. Then last but not the least, Mrs.
gba gbogbo ògo. Jésù mi o, tìrẹ ni.
Love Nwakoro Njoku Kedu ka ọ dị o? Ṣé dị mma?
Ìgbà mo ṣubú ń jọ sí tí ó lè.
Where are you? Kò ì tán síbẹ̀ o, eré orí ìta ni kò tán síbẹ̀. We have a Inri Widows Foundation. Inri Widows Foundation òun làwọn tí a fẹ́ pè.
Gbà mo ṣubú ń jọ sí tí kò lè dìde.
These are wives of Jesus identity card, right? Mrs.
Ọlọ́run
Ifekoya Dorcas O.
àṣàgbọ̀ ayọ̀. Olúwa ṣẹlẹ̀ ó bèrè síṣẹ́ mi.
Mrs. Ojo Omotayo.
Mo ṣubú ń jọ sí tí kò lè dìde. Tí ìbànújẹ́ borí ẹ̀mí mi.
Mrs. Mojeed Bilikisu.
Ọlọ́run ló pẹ́ mi wá ságbó ayọ̀.
Mrs. Adewumi Mulikat.
Olúwa ṣeun ó fèrè síṣẹ́ mi.
Inri Widows Foundation. Sofuye. Mrs. Adegbite
Ìwọ ló ṣorí
Mrs. Oke Adejoke.
ògbóṣùbà fún
Mrs. Ademotayo. Mrs. Dauda.
ọba tó ṣoore fẹ́ni tí yóò
Mrs. Ọlárẹ̀wájú Maria.
èmi yóò
Mrs. Olúṣèyẹ Alimat.
ìrẹ́ ló ṣoore.
Adébíyì Bọ́sẹ̀.
Tábàárẹ́ni tó fẹ́ dènà dè mí, Jésù ti dènà dè. Labalábá tó dènà dẹ̀gún, aṣọ rẹ̀ ayọ̀ o, èmi yóò máa yọ̀.
Thank you. Shout hallelujah. Ẹ ṣé. Now we recognize our people from Correctional Center led by AC Adetula. I don't know if I'm right. AC Adetula from Zona A, Abuja. Thank you for coming. We appreciate you. We appreciate the Deputy Controller. Thank you for coming. We recognize the wife of the local government. Thanks for coming out, and thank you all. God bless you. Kí hallelujah. Wọ́n tún kàn nísìnyí nígbà tá à ń dúró de àwọn àlejò wa tó ti súnmọ́ wa síbí, pàápàá gọ́vnà wọ́n ti wà lára gọ́vnà Adeleke tìlú Ọ̀ṣun, wọ́n máa wà níbí lónìí. A ó rí gómìnà náà, wọ́n sì pé Sẹ́nitọ́ Olúbùnmi Abíọ́dún Olújìmí lánàá jọjú ẹ̀ wà ń bí òkùnjú rí former deputy governor Edo State, wọ́n wà ń bí, big big people wọ́n wà ń bí ní àná, bẹ́ẹ̀ náà lè ní kí hallelujah. Ìṣẹ́jú 3 péré káwọn akọrin wa kan fún wa ní gbogbo orin Ìgbò, Yorùbá, èdè gbogbo kan fún wa ká tó pọ̀.
Onye na-eme ma nara ekele. Agụ na-echeba isi ike ndụ. Odogwu na ya, ọbara m. Isi ike ndụ, worthy to be praised from
Without mention of.
Where you are going. This is what he does every time, not every year. Sometimes he will just stand up and go to some people's community, not in Lagos alone, all over the country. Last month he was in Ekiti. 2 months ago he was in Osun State. About 4 months ago he was in the north. About.
6 months ago, he was in Southeast. So he doesn't just do it for his tribe alone. He is a man that has cut across every tribe in Nigeria. Please, for God and for Primate Ayotunde, Primate Babatunde, the Iri of our time. Thank you so much. Now, just to have a short break, we are going to call the cultural dancers from Ekiti to please have very few minutes display.
Olúwa mi ó dìde nínú ògo rẹ̀.
Yes, let me give you this announcement. There is a bakery that the primate has started, and the bread is coming out today. The bread that is supposed to be sold for 1,000 naira, but supposed to be sold for 3,000 naira, is going to be reduced to 500 naira. Just for every one of us to have part of it. Thank you, Primate. God bless you. Yeah, cultural dancers, please, from Ekiti. Oh yeah, kí la ti ṣe?
Látúndé lọmọ ọmọ lára wò. Léyè torí rẹ̀ mo ti jí sí omi. Léyè torí rẹ̀ mo ti jí gbòkun dúró. Ìrí mórí jòkun, ìrí mórí jòkun dúdú lóko mẹ́mọ́ gbọ́dọ̀ já o. Látúndé o, wọ́n ní ìròyìn o. Ọmọ olóko kọ́mọ̀. Wọ́n ti lára ọmọ lọ́nìyàn tẹ́tẹ́rẹ́ ti jẹ́. Bátúndé o, ọmọ àgbárùkù Èkìtì sọ̀rọ̀. Ó tí ọ̀rá rà ó gbárùkù òkè òkè rìn sọ̀rọ̀. Ọ́nilọ́ni o, ọ́nilọ́ni o, ọ́nirọ́mọ ẹ̀ṣọ́ ni ọlọ́yà o. Ọ́nilọ́ni o, ọ́nirọ́mọ ẹ̀ṣọ́ ni ọlọ́yà o. Àbá ìṣeré, ìyá yùn lẹ́rùn rí o. Ìṣeun, ẹ̀rọ oníyànná. Ọmọ olókè méjì tátátábó. Ìyá láyọ̀ mi lóde o, ìyá láyọ̀ mi lóde o. Ìyá láyọ̀ mi lóde o, ìyá láyọ̀ mi lóde o. Ìgbàlà ibẹ̀ nílé Jésù yàgòyò. Ó ti ṣí, ó ti ṣí, Èdùmàrè ti ṣínà ayọ̀ yìí o. Ó ti ṣí, ó ti ṣí, Èdùmàrè ti ṣínà ayọ̀ wá. Ọlọ́run iye mọ́.
Adarí àti aláṣẹ ilé ìjọ INRI Evangelical Spiritual Church sọ wípé bí a bá tún rí ọkùnrin kí ọkùnrin tí ó bá tún yọkùn ju olùṣọ́ lọ, yóò fojú ba ilé ẹjọ́. Bí ẹ bá fẹ́ ka ìròyìn yìí, ojú ìwé kejì ìròyìn INRI gan ni ó ganu sí. Ní ìlú Ìlàsà, àwọn adájọ́ ti rán dájọ́ ẹ̀wọ̀n ọdún 7 pẹ̀lú iṣẹ́ àṣekára fún ọmọ ọdún 1 àti oṣù 3 nítorí ó jí ọmú ìyá rẹ̀ mu. A ó rí ìròyìn yìí náà kà ní ojú ewé kẹrin ìwé ìròyìn INRI. Ìjàmbá iná kan ṣẹlẹ̀ ní ìlú Mushin níbi tí arákùnrin kan ti ń fi iná tọ́ṣíláìtì ríran láti da epo pẹtiróòlù sínú ọ̀kadà rẹ̀. Láìmọ̀ òní iná jábọ́ látinú tọ́ṣíláìtì Tó sì gbìmọ̀ pẹtiró tí àwọn ọkọ̀ àti ilé tó wà ńbẹ̀ tí wọ́n sọ iná doore tí wọ́n kà á yìí. Bẹ́ẹ̀ bá fẹ́ kà á, ó ń bẹ nínú ìwé kẹfà ìwé ìròyìn INRI. Mo ti ṣetán o láti ra ìbọn AK-47 fún àwọn ọ̀ṣà ìjọ INRI. Bí ẹ̀yin ọmọ ìjọba kọ̀ láti gbọ́ràn sí wọn lẹ́nu. Èyí wà nínú ojú ewé ìkẹwàá ìwé ìròyìn INRI.
Láì kìí ṣe ẹran.
Èmi kọ́ ni mo sọ, bàbá wa ló sọ bẹ́ẹ̀. Ní ìlú Ìkọ̀tún, arábìnrin kan ti fi ojú ba ilé ẹjọ́ nítorí pé ó fẹ́ jí bọ́ǹfìtà tí a yà sí ara sábọ̀ọ̀dù mu.
Jésù.
Bẹ́ẹ̀ bá fẹ́ kà á, ó bẹ ní ojú ìwé karùn-ún ìwé ìròyìn INRI. Bí mo bá tún rí obìnrin kóbìnrin pẹ̀lú ọkọ ọlọ́kọ tí ó bá tún tọrọ owó àbí yóò tọrọ wọ mọ́nú mọ́tò ọkọ ọlọ́kọ, yóò fojú ba ilé ẹjọ́. Adarí àti aláṣẹ INRI ló sọ bẹ́ẹ̀. Kí a tó tẹ̀síwájú nínú kókó ìwé ìròyìn náà, ẹ gbọ́ ìkéde tí a ní fún yín. Ìjọ INRI tó ti gbé dé o! Búrẹ́dì INRI, búrẹ́dì INRI, búrẹ́dì INRI. INRI Evangelical Spiritual Church ló sọ wípé kò sí ẹbí mọ́, kò sí yàn mọ́, kò sí sápà mọ́. Ìdí nìyí tí wọ́n fi gbé búrẹ́dì tó sara lóore, búrẹ́dì tí èròjà rẹ̀ pé pérépéré tí orúkọ rẹ̀ ń jẹ́.
Anyị wee sị na nwoke a na-achị anyị bụ agụ na-eche mba na Anambra Steeti na ọ na-eme ọfụma. Chineke ga-anọnyere ya n'aha Jizọs. Ee, dịka omenala anyị n'ala Igbo si dị, anyị nwa bụ ndị Igbo ụmụ etu anyị si eme. Ọ na Ebuka Esquire bụ onye na-anọchite gọvanọ Anambra Steeti. Ee, ọ bụ Solution Ambassador na Lagos a. So achọrọ m ugbu a ije chere ya ọjị n'aha Primate Babatunde Elijah na n'aha ndị niile nọ na Iri Evangelical Spiritual Church, ma Igbo, ma Hausa, ma Liberia, ma Ghana, ma ndị ọcha niile nọ n'ime ya. Ana m eji ugbu a ka m chee ọjị nye nwaafọ a ka anyị wee nabata ya n'Iri Evangelical Spiritual Church. Ee, nna anyị, biko doo, ị ga-abịarute n'ebe a ka anyị chere gị ọjị. M bịaba n'ebe a, praise God. Come, bịagodi, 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 nwee ka afọ bịa. Ka anyị kụọla ya ka anyị abịaba n'ebe a. Saa, nnukwu mmadụ ka ọ bụ, biko ka anyị kụọla ya aka ahụ. Let's clap for him as he comes forward.
Otu a, otu a,
Ee.
Jehova kamgame niile kamelu. A otu a, otu a, otu a me. Jehova gangame niile kamelu.
Ọgbọ́n púpọ̀ ń bẹ lórí rẹ̀, gbogbo àṣírí ayé wà lọ́wọ́ ẹ̀. Ó yẹ kó ṣe awo ṣùgbọ́n kò ṣe é. Ọmọ gidi, àbúrò gidi, tó respect ẹ̀gbọ́n ẹ̀ gidi gan. So lẹ́ẹ̀kan sí, mo appreciate àbúrò mi, mo appreciate ẹ̀ púpọ̀. Thank you for this wonderful gift you have given to your brother. God bless you. Thank you.
Praise the Lord. Today is a December could have came down to do this presentation, but you know he's a very busy man. It's not easy to pin him. We agreed that today we shall do the needful. Last December, exactly Friday, December 20. Even before then, Primate Ayodele, despite his very, very tight schedule, has been honoring the Lagos State. We invited him to our AGC, our Annual General Conference in November. I never believed he would come, but he came. He did not only come, he spent a considerable number of time with us. Ẹ ká pàtẹ́wọ́ fún bàbá wa Ayọ̀délé. And we latched onto that to say, Baba, we would like you to come and give the sermon at our carol, Lagos State Carol, in October, I mean in December. Baba did not only come, he brought his choir, he brought his members, and he spent a Quite a considerable time with us. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan sí i. If it is to bring money, I don't know what we will bring in cash to come and appreciate Baba. But we have brought a token today to say thank you to your romance with us. And we want that romance. Thank God today is Valentine's Day. We want our romance to continue to grow, and God will make it grow in Jesus' name. So on that note, on behalf of the entire C&S members in Lagos State, we want to present to you this plaque.
Widows, payment of school fees, JAMB payments for students, medical support for widows, accommodation support, payment for shop rents. We are doing that. Presentation to the deaf and dumb, presentation to correctional center. All these are being done to mark the day for our own person, Primate Babatunde Elijah Ayodele, the hero himself. This is a man of God I can vouch for. He's a man of God I can say yes. A man of God that does not have any other thing hidden. He believes in God and he says the fact. And we thank God for what the Lord has done in his life. The way he celebrates his day. It's not yearly, he does it almost every month. So I'm going to invite him, but before I invite him, let me quickly recognize our chief security in Ejigbo, CSP Patient Osuago, the DPO Ejigbo. Where is she? You are welcome, ma, wherever you are. And also let me quickly recognize the Okota, the DPO in Okota. Aho, that's our chief security in Ejigbo. You are welcome, ma. God bless you, ma. Thank you so much. The Okota is here as well. God bless you.
I will have speaking in Yoruba, but because of solution, you permit me to speak in English. I will rather prefer to speak in my dialect because of the widows, the women, the grassroots women. In our church, we have various states. The highest state in our church is Osun State. Precisely Ede in our church, followed by Igbo community, precisely Anambra State. So why I said this, I can invite you anytime, any day to join our service, whereby you will see what I'm saying. I want to welcome the Asiwaju. I call him Asiwaju, His Excellency, Apostle. I call him Evangelist. I call him King. That's why I call him. I don't even call him Senator. Why? Because what I see is above Senator. If you are a Senate president now, I will have recognized as a senator. I will have said senator. That your ascending to the seat is mystery. People doesn't believe. If you remembered, in 2015, is it 2015 or 17? I came to your house in Ede, if you can remember, sir. You forgot? I came to your house, sir, in Ede, upstairs by the roadside. We parked in front. You spoke with me extensively for 3 hours. I said I came from Lagos because of you. I told you precisely, you wore knicker. And I asked you so many questions, you forgot. I said, do you think that you win this election? You said yes. I told you one thing. I said, sir, You will win. You will look at the seat. They will change it. But again, that's why you said you stood up. You danced for me. And that's why you dancing. You are still a senator then. Maybe you forgot. I came in. That is it. I came in. You now told me that I'm a Muslim and a Christian, that I believe in Christianity and Muslim. I came and I asked you another question before I left. That day you want to give me money? I smile. I said, I'm not here because of money. You now say, Abokere ni. You said so. Abokere ni. I said, no, sir. I don't need your money. You follow me to my car. You want to give the driver and the police. I said, no, don't give them. You draw me back. You draw me back. Ṣé kò ń ṣe pé mo fi owó ra epo sí mọ́tò ni? Ẹ lówó epo lẹ fún mi, I should take. I said no. I will explain myself very well. And you now ask me again, ṣé mi ní wọlé ni? Ẹ máa wọlé ṣùgbọ́n ẹ ní débẹ̀. Sir, you won that election, they change it. Maybe you forgot, I want to say something again. I don't fear anybody, anybody, anybody. I don't fear. I will say it the way it is, don't like me. Then I was with Oyetola. Oyetola was my friend before now. Then we have issues. Issues. You may forget, me, I won't forget. Oh. I said it. I said it because Oyetola is my friend. We have eaten together. I said, you will not win. I said this, my own prayers. Where this thing? I did it because Oyetola is my friend. And when he went to court, that's what caused our problem. I said, this man have won, leave him alone, let him go ahead. And he said, no. And I'm saying to everybody now, if APC present Oyetola, it's a red card. They cannot win. If they now present anybody, they cannot win. Did you give me money? No. I've not collected any money from you. And I did not collect money. That is me. That's what God showed to me. But the other time, the pressmen are here. They don't tell lies. I said, no, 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 no. This is my friend. This is a prophetical statement. It's not, it's a declaration. It's not a message from God because Oyetola is my friend. I've known you, you are my friend now. Sir, if we sink, we sink together. If we rise, we rise together. So I'm saying it publicly that you will win. And if Tinubu comes to Osun, you will win it. That's it. Don't fear. Me, I will be with you. My God will be with you. We will go together and you will win. Now, Anambra State, before Soludo becomes a governor, we have been in touch. When he won, before he won that time, I said, it was a PDP there. I said, you are not going to be a PDP before you won this election. He didn't listen to me when he lost the election. When he wanted to do this another one, maybe 2020 or 2021, we talk. He said, Oga, you will win this election. Nobody believed it. He's here with his chief of staff. I'm saying this message, take it home. I've said it, either Labour, PDP, APC, they will fail. Now, Senator Abiodun Olujimi from my state and my senatorial constituency, Ekiti South. Mama have been a deputy governor in Ekiti State for a while, and when he was deputy governor, he did so well, more than whoever that is there, and is the pillar behind PDP. Mama, I'm telling you, PDP is dying. No. How can we do it? Aṣíwájú, you have to rescue PDP o. Àwọn ọ̀tá ni gómìnà PDP, wọ́n máa ṣiṣẹ́ fún Tinubu. Tó tọ́ ni mo sọ fún yín yẹn, mi ní kẹ́ láìkí mi o. If you bring out Atiku, you will fail. Atiku is not the solution for your party. Tell him to go and rest. Oga, don't leave PDP o. Oga Aṣíwájú, don't leave PDP o. Stay in PDP. You will win this election. Let anybody put me, right?
Now, I am telling you categorically, every prophet must be political because God sent them to the leaders. Go and tell them this. If they call me political prophet, I don't care. They call me most controversial prophet because God is a controversial God. So I don't care. Call me a controversial prophet. Mama Abiodun Olujimi, you are in my consistency. I am going to declare you. I will support you. We have a church in the Ekiti. That is your largest local government. You will win. Anybody who is there now, we are sending him away. I'm coming out. Let's see, the judge was here. And many dignitaries, governors, NFL president, and many more. They were all here. And I am sending to you now that Mama Olujimi, go and get ready. And go and to that constituency. Start now. You are going to win. That's what the Lord says. I want to welcome the Seraph, Lagos chapter, for your coming. Iyaloja Ikeja, Comrade Omoshola, I want to thank you. I want to thank the wife of the Air Vice Marshal Femi Shuewu, Madam Folake Shuewu. I want to thank Engineer Gabriel, who is our general patron. I want to appreciate you. I want to appreciate Koforola Uriri and many other people. Maybe I could not. I want to appreciate High Chief Ekundayo, the Akamuja in Ekiti land. See, you have to support Mama Olujimi. You have to align with her. You have to put all your ileke, take it to Ile and tell them that this is a senator that you believe in. Anywhere I go, you follow me. If I enter water, follow me. I will tell Ogoga that this is the woman that can do it better. That is why we're not compromising that BAO will win second term. PDP cannot win BAO. It is for BAO. So Mama will also support BAO. I don't want any party to come out with any governor in Ekiti except BAO. And on this note, Baba Asiwaju is here. He's going to commission our church. Solution is here. Solution, we have a bakery that we name after Soludo. We believe so much in him. He's doing so well. He's a very, yes, governor in Southeast, a listening governor, very very thorough, a very security conscious governor I've ever seen. I will also give him a title today, Asiwaju 2. This is Asiwaju 1, that will be Asiwaju 2. Bàbá Ẹdẹ, ṣé ẹ gbà bẹ́ẹ̀? Ó lọ, ó ti tán. Thank you, sir. So, bless you. Today we are going to commission, again, turn the soil here. The building here, we want to name it Engineer Adedeji Adeleke. We want to name it after the buildings here. I want to name after him. And also, we have a studio. I have a word for David. We want to name that studio after David, a legend. So you help us to give him this award, and he will come and commission the studio. We will commission it for him. We want here to come and do it. So, on this note, I want to rest my case as we move to the next item where I want to present WAEC JAMB for students. Why we Jimmy, JP, MFR, GCR, GMO, OON, CFR, CNN, BBC to come on board right now. Ushers, please, usher our money in for her to come and do this presentation. Thank you. It's okay.
Ọba tá kò rí
Ìrora mi lẹ́gbẹ́.
mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ìrora jíjó ìgbàlà ijó Jésù yéye.
Ìmọ̀ bá mi ayọ̀, ìrora mi lẹ́gbẹ̀ẹ́. Ìjọ Jésù, ìjọ Jésù, ìmọ̀ bá mi ayọ̀, ìgbàlà ọmọ Jésù.
Yes, thank you. At this time, Senator High Excellency, Senator Olubunmi, the only woman that I've seen that is so forthright when we talk about the Senate. She's going to present this to
State, ably represented, Professor Soludo, and our own very dear primate, Primate Ayodele, the controversial Primate Ayodele, who says God himself is controversial.
Yes.
Distinguished ladies and gentlemen, and very, very competent. And as you give to people, God will also give back to you.
Amen.
We are here, we're solidly behind. We will do our best to ensure that the ministry keeps moving forward. So on behalf of the primates, I want to ask Olayinka Okikiola, Rosala Aminat Damilola,
Please step out.
Kí la ó ṣe èyí sí?
Odibo Emmanuel, Adebeshi Ope out there, Olaoba Matthew, Ekundayo Ayomide, Babatunde Remilekun, Okesola Maria,
Èkìtì kété, Èkìtì kété,
Adedapo Sidi, and Godwin Okonkwo Precious to all come out so that we can take their checks for their job.
Èkìtì kété kété.
Let me start with Godwin Okonkwo Precious,
Godwin,
Adedapo Sidi, Okesola Maria, congratulations. Babatunde Remilekun, Ekundayo Ayomide, congratulations. Olaoba Matthew, education fees in care of Professor Isibo for tertiary institutions. Congratulations. Olayinka Okikiola. What's your name? Opeyemi Adebeshi.
Àti lóhùn náà sí Èkìtì kété.
Congratulations.
Yìí sí o, mo ní
And of course, there are welfare packages for people from my constituency. For Mufta Okeleye, Silifat Mogaji, Louisa Obano, Olubunmi Ganiu, Adegbite Esther, Mojisola Jimoh, and Olaniyan Janet.
Ẹni wọ́n ṣe nǹkan tó wà important bẹ́ẹ̀ lọ́wọ́ ló ti kàkàkàkà.
Are you around? So that we can,
please quickly step forward.
we need
àti lóhùn náà sí
Mufta
Èkìtì kété. Ìlà ó ti ṣe èyí sí Èkìtì kété.
Olubunmi Ganiu.
Àti lóhùn náà.
Èkìtì Ìkẹrẹ Èkìtì.
These are people from Ikere, my own constituency. Mufta Okeleye.
Maturity.
Baba. Oya.
Kálukú kọrin ìbílẹ̀ ti yẹ. Right. Akọrin ìbílẹ̀.
Àwọn náà sponsor ẹ̀ o. Through Baba Primate Abiodun Olujimi.
Ẹ ti dọ́ọ̀gì wa, ẹ ti dọ́ọ̀gì kan táwọn ṣe bíbá là ń sọ fún yín nìyẹn.
Bless you, sir.
No.
Yes.
Okay. Sir, you are going to do this presentation with the support of our.
He, in his own very kind mind, sent the money to empower people and also to pay for accommodations of some people.
Adémọ́lá, Adémọ́lá, Adélékè mi, Adémọ́lá, Adélékè, Adémọ́lá, aṣíwájú gbogbo ẹgbẹ́ pátápátá, Adémọ́lá, gómìnà tìlú Ọ̀ṣun, Adémọ́lá, ìbàbọ̀ ní gómìnà gbogbo Ọ̀ṣun pátápátá, ìbàbọ̀ ní gómìnà gbogbo Ọ̀ṣun. Lẹ́yìn ọmọ kò tún sọ́mọ mọ́ ká. Lẹ́yìn ọmọ kò tún sọ́mọ mọ́ gómìnà Adémọ́lá. Adémọ́lá, Adémọ́lá o. Bàbá Davido, ó ṣe mo dúpẹ́. Bàbá Davido, ọlọ́lá sálọ̀ lọ́rùn ìwọ wájú lẹ́jọ́. Ìfà wọn bára kan má ṣe bá kòkó. Ẹ bá mi kí bàbá bí rẹ̀, ó ṣe mo dúpẹ́. Adémọ́lá mi èèyàn tó yí bàbá bí rẹ̀ kì í mọ́ gbọ́ o. Ọdún kọ́ má ṣe bá lọ́wọ́ tí mo tó ní Adémọ́lá. Ó yẹ máa gbọ́, onínú rẹ̀ Adémọ́lá. Adémọ́lá ṣòwò gbé o. Ṣègede lọ́tún, ṣègede lọ́sí. Tímọ́tímọ́ lẹ bí wọn. Bàbá bírẹ̀, Adémọ́lá máa gbọ́. Onínú rẹ̀ ní bàbá bírẹ̀. Ìrókò jọba. Ají. Ìrókò ní bàbá iye. Ìjímèrè ní bàbá ọkọ. Adémọ́lá Adélékè ọlọ́mọ sí bàtà bàbá àgbàdo. Adémọ́lá Adélékè ìyẹn ló bí wọn nínú. Bàbá bírẹ̀ kò ṣe mo dúpẹ́. Ṣé ìlú bọ́ wọn lórí? His governor Excellency tí wọ́n fi sáré kiri. Adémọ́lá àwọn òbí ilé wọn gbọ́dọ̀ nítorí ìwọ nìkan. Adélékè ọmọ tó bá fẹ́. Adélékè ló tún ní àwọn ọmọ Mósè o. Bájọ rẹ̀. Wọ́n fẹ́ mọ̀ ní abájọ rẹ̀ ni. Omele, wọ́n fẹ́ mọ̀ ní abájọ rẹ̀.
Thank you, Primate Ayodele, again, for this wonderful opportunity to present Peace Leadership Award. This award is presented to in recognition of your role in Nigeria at large, His Excellency, former Deputy Governor of Ekiti State, and distinguished Senator of the Federal Republic of Nigeria, Senator Abiodun Christian Olujimi. Congratulations.
Kálukú ló kọrin ìbílẹ̀ tí. Máa kọrin ìbílẹ̀ tí. Orí mi.
That's our first gift. Want to make it to bread. So, yes, they were saying it's a little bread. So we are buying as many as possible. This one.
10 million, 20 million, but all of this is going to you. Yes, they are selling this one for 2,000, but Ladija is 500 naira. So you can buy, not at that price.
No,
No.
now it's, we are. Oh,
Primate does not know this is what I do in Abuja.
Wow.
you see?
And you lost your own.
I think
This is what I do in Abuja.
just to congratulate the Primate
What is the bread?
about what I've seen today. And I made mention of it, a bit of a synopsis of it, about the importance of working hard. You know, in Igbo, we say that aka aja aja na-ebute ọnụ mmanụ mmanụ. You know, when you work, your hand will be soily, but that is where the food comes from. Yeah. So in Anambra, this is the kind of thing we do. We work hard. Remember my principal, Mr. Governor, said it. When others, in July, I think, last year, July, August, when others are demonstrating about hunger, we are back in the farm, himself and the executive and the entire back in the farm, cultivating cassava, cultivating maize, cultivating yam. So, but these are the products of this hard work. Now today, I am at Primate
Ayodele
Ayodele's Achievers Bread.
Achievers Breakfast.
So these are from the hard work. And that's what I encourage everybody who is here and people out there. The youth, get yourself busy. Get yourself busy so that we make this Nigeria a better place to live, work, and enjoy. And that is what we preach in Anambra State. So, Primate, I've seen the Achievers Bread.
Achievers Bread.
And we will buy as much as I think for the people in this constituency, you can even make one like Jesus made, one to feed 5,000, and there's still some remnants. So today, I think you will continue to grow in the spiritual realm and the industrial realm, because we must work hard to make this place livable and prosperous.
Amen. Amen.
So, but the other bit of it, we do that one in executive session. Yeah, but I will definitely buy this.
Congratulations.
Thank you very much. And thank you for naming the building after Mr. Governor, Professor Charles Chukwuma Soludo, CFR. Thank you very much. But I'll take the message back.
No,
Yeah.
Anọ m ebe a.
We
thank God for today. When you give back to the people, God will give back to you. And this is giving back to the people. I believe that when you feed people, there is nothing you will look for and you will not get. You are not sitting pretty in the church and praying alone to God to bring manna. You are manufacturing and working to bring manna to people. And I believe that the people appreciate you and God will also appreciate you. Congratulations, sir. It's hard work to produce bread, but you have decided to give back to your people. God will give to you. Thank you for feeding us.
Please go out, go out.
Today, again, we are here at Inri to commission a building named after Professor Chukwuma Soludo. This commemorative plaque for the commissioning of Professor Soludo's building was unveiled by His Excellency Excellency Professor Charles Chukwuma Soludo CFR, represented by his chief of staff. On today's date, 14th February 2025, in the glory of God. Thank you very much.
I'm answering you because I used to be with NTA. That's the reason.